Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Ẹ já sálábàárò yín.
Ẹ káalẹ́ gbogbo ọmọ Nàìjíríà. Mo wá kí alábàárò mi kó ṣàánú mi ni o. Láti 2022 ni mo ti wà nínú ogun. Inú mi ní wú o. Wọ́n ṣe bóyá mo lóyún ni. Tó jẹ́ pé omi ní níbẹ̀ nínú mi. Ọ̀sọ̀ọ̀sẹ̀ ni wọ́n ń fa omi nínú mi o. Gbogbo ẹbí ti náwó náwó.
Ayé pọnmi sí yín nú.
Ayé pọnmi sí mi nínú ni o.
Kábíyèsí Olódùmarè.
Ó ti sú gbogbo àwọn ẹbí mi, ó ti sú gbogbo àwọn èèyàn. Nígbà wọn ti gbìyànjú lórí mi, wọ́n ti gbé mi kalẹ̀. Ọkọ ti kọ̀ mí sílẹ̀. Ilé bàbá mi ni mo wà. Wọ́n gbalé kẹ́ kótókótó fún mi ni mò ń gbé.
Ah.
Kò sí ìrànlọ́wọ́ kẹ̀kẹ́ mọ́ àti jẹ àti mu mi tí ń bá tọrọ bárà. Ọ̀sẹ̀ọ̀sẹ̀ ni wọ́n ń fa omi níkùn mi. Bí mo tún ti wà yìí nísìnyí, níjẹta mo tún lọ sí ilé ògùn tí wọ́n tún fa omi kúrò ní inú mi tí mo fi dé ibí báyìí. Wàhálà yìí ti pọ̀ jù, ó ti fẹ́ sú mi. Nǹkan tó fà á nígbà tí wàhálà yìí kọ́yá fẹ́ bẹ̀rẹ̀ báyìí, ọmọ kan ni mo bí. Ìgbà tí mo bí ọmọ yẹn, ìhọ́ tún máa já níbi ìhọ́ yẹn ní kinní yẹn ló já. Ìgbà tí ìkẹ́ yẹn já, màmá tí ó jẹ́ ìyá ọkọ mi, wọ́n mú ìhọ́ yẹn, wọ́n ní ká máa só sínú aṣọ. Ìgbà tá a ṣó sínú yẹn sínú aṣọ tán, ìgbà tó di ijọ́ kejì, alẹ́ ọjọ́ yẹn mi rí nǹkan yẹn mọ́ nínú aṣọ, ó di aṣọ lásán. Ìgbà mo wá béèrè pé màmá, aṣọ tí nǹkan tó wà nínú aṣọ yìí kọ́, wọ́n ní kí n máa wá. Mo wá nǹkan yẹn títí tí mi rí. Ìgbà tó di àárọ̀ ọjọ́ kejì, wọ́n pè mí, wọ́n ní kí wá gba ìhọ́ yẹn. Ìgbà wọ́n fún mi ní ìhọ́ yẹn tán, mo ṣá gbà á, a lọ rí mọ́ ilẹ̀ẹ́lẹ̀. Ìgbà tá a rí mọ́lẹ̀, ọmọ yẹn ní ò tí ì pé 8 months tí wàhálà yìí ti dé. Mo kẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbẹ ni, ń gbẹ díẹ̀ díẹ̀ díẹ̀. Ìgbà tó di ọjọ́ kan, inú mi kẹ̀ bẹ̀rẹ̀ sí ní wú. Ìgbà tá a lọ sílé ògùn, wọ́n ṣe test oríṣiríṣi, mo ṣe iṣẹ́ abẹ, mo ṣe gbogbo ẹ̀. Wọ́n ní inú yìí náà omi ló wà níbẹ̀. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ń fa omi kúrò ní inú mi.
Àdúgbò wo lẹ ti wá lókè Ògùn?
Ẹ jọ̀ọ́ sẹ́, dákun má bínú. Òkè Ògùn tí mo ti wá, mi ò fẹ́ sọ ibi tí àdúgbò tí mo ti wá.
Ṣùgbọ́n kí Ògùn ni.
Òkè Ògùn ni sà.
Mo gbọ́ yín.
Ìgbà tí ó yá, tí wọ́n sá gbé lọ tá gbé bọ̀, tí gbogbo ibi tí wọ́n sọ pé ọfà ni, ọfà ní bẹ ní ara mi. Mo ti lọ sí ilé ògùn, mo ti lọ sí gbogbo hospital, gbogbo orí òkè ni mo ti dé. Kò sí ìrànlọ́wọ́ kẹ̀kẹ́ mọ́. Mo fẹ́ kí alábàárò kẹ́ dákun kẹ́ ṣàánú mi bí ṣe bọ́ kúrò nínú wàhálà yìí, bí ṣe bọ́ kúrò nínú ogun yìí, torí ó ti sú gbogbo ẹbí, kò sí ọ̀nà kẹ̀kẹ́ tí wọ́n fẹ́ gbé gbà mọ́ báyìí. Mo fẹ́ kẹ́ ṣàánú mi, kẹ́ ràn mí lọ́wọ́. Aláàjì, ẹ dákun ẹ gbà mí, torí pé mo mọ̀ pé ẹ lè ṣe é náà mo fi wá. Èmi náà wá dúpẹ́ lọ́wọ́ yín, ẹ dákun ẹ ṣàánú fún mi o. Ẹ ṣàánú mi, ẹ ní dààmú yìí ò ní jẹ́ yín o. Ìyà ń jẹ mí bí mo ṣe wà yìí, gbogbo ẹsẹ̀ mi omi ni. Bí mo tó ti tí òòrùn bá rìn lọ́sẹ̀ báyìí, òtútù ó máa mú èmi ni. Tó jẹ́ wípé gbogbo ẹsẹ̀ mi báyìí yóò wú ni tomitomi. Tí mo bá jókòó báyìí kí n tó dìde báyìí, mi lè dìde. Ara mi ó wúwo ni. Ẹ̀kọ́ ọyọ kan báyìí àtọ̀sí àtàárọ̀ ni màá fi jẹ ọyọ kan tí ò sí kẹ̀kẹ́ fún mi mọ́.
Kékeré lọ pa ilé ayé bí ṣọ́ra.
Ayé ò ní wakọ̀ nú èmi àtẹ̀yìn o.
Ọmọ mi, bó bá ráyè rìnrìn àjò, kíyèsára o.
Bọ́ ọ bá ń báráyé rìnrìn àjò, kíyèsára o.
Torí
Bọ́ ọ bá ń bẹ̀yàn dòwò pọ̀, kíyèsára. Kò mọ̀ sí irú business mọ̀kọ́ ní dòwò pọ̀ tí mò ń sọ.
Ìjọ tá ń ṣe láyé ìrìn àjò ni.
Ṣé ẹ ti gbìyànjú ẹ̀bẹ̀ àwọn àgbà?
Gbogbo ọbẹ̀ láti lọ. A ti lọ ọ̀dọ̀ àwọn àgbà, a ti lọ ọ̀dọ̀ àwọn àlfáà, a ti lọ aláwo, a ti lọ gbogbo ṣọ́ọ̀ṣì pátápátá, gbogbo orí òkè ni mo ti gùn tí ò sí ọ̀nà àbáyọ kẹ̀kẹ́ fún mi mọ́. Débi pé mo fi jókòó àlákàlà, ìgbà mí màá kẹ́rì pọ́n yàgbẹ́ síwájú mi lójú.
Ẹni rere wà níbẹ̀ o, ẹ̀wẹ̀ ní bá rí o, ayé ṣòro.
Wọ́n ó jèbùrẹ́ awo olùgbẹ̀bẹ̀.
Pé awo kì í pawó àìjẹ́.
Ó yẹ ká mẹ́ni tí a bá lọ.
Wọ́n ti dáríjìn ọ̀nà fi ráàyè wá bí ó. Tó o bá tí ìjèbù rẹ̀ ò ní wá bí.
Torí pé o.
Tóró yé wọn dáadáa. Àdámọ̀ ẹ̀ dìde. Tẹ́gùn bá débi yíyọ ní yọ. Ìwọ sáàmọ̀ jàmàlà tiẹ̀ tó ń jẹ lọ tiẹ̀. Pé ṣàwámà ló sì ń jẹ mọ́ jẹ́ lọ. Sọ pé ọ̀sáyé. Sọ pé ò sí nǹkan kan. Ẹ máa bi ọ́ pé kò sí nǹkan kan. Ta ló fi ti ẹjọ́ tó fi ní ò sí nǹkan kan? Àwọn àbí bàbá rẹ̀ náà wí bẹ́ẹ̀. Ìgbà náà wọ́n wà rán létí ikú tó pa bàbá rẹ̀. Wọ́n béèrè gbogbo bàbá rẹ̀, wọ́n wà sí ìrántí gbà ní pé bàbá rẹ̀ mọ̀, wọ́n wà ní tí bàbá rẹ̀ sọ tó fi rí bẹ́ẹ̀ ni wọ́n náà fi ń sọ báyìí.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.